Ṣẹlẹ̀? Tafa Sego àti Efele ti ń celebrate pé àwọn ti gba ìjọba NURTW state chairman ní Lagos State kúrò lọ́wọ́ MC Olúọmọ. Eléyìí lẹ́tìkẹ́ o. Mo lérò pé ọ̀pọ̀ wa la mọ gbogbo rògbòdìyàn tó ti wà nílẹ̀ tipẹ́ lórí ọ̀rọ̀ state chairman NURTW ní Lagos State láàrin MC Olúọmọ àti Tafa Sego. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé pé wọ́n ti sọ ọ̀rọ̀ yìí gan di fàǹfà láàrin àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò ní ìpínlẹ̀ Èkó. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń jọ bí ẹni wípé omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọbẹ̀. Tafa Sego ti padà gba ìjọba state chairman ní Lagos State finally. Ah, eléyìí gbẹ̀nù tán o. Kí la rí gbọ́? Kí ló ṣẹlẹ̀? Kí n tó wá máa tẹ̀síwájú, please remember to subscribe, like, comment and share this video. Tẹ́ ẹ bá wo fọ́nrán yìí dáadáa, ẹ rí wípé hey, Tafa Sego, Efele àti àwọn ọmọ ẹgbẹ́ NURTW kọ̀ọ̀kan lẹ́ ń rí tí wọ́n ń jó, tán yọ̀, tán jẹ, tán mu. Kódà wọ́n tún pe DJ, wọ́n pe léré láti celebrate pé Ọlọ́run ṣeun, ọwọ́ àwọn padà gba ìjọba lọ́wọ́ MC Olúọmọ fún Tafa Sego. Hey, fẹ́yìn tí ẹ sì wá máa doubt pé ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, ẹ wo fọ́nrán yìí, ẹ wò dáadáa. Ẹ rí i pé lákọ̀ọ́kọ́, inú ọ́fíìsì NURTW ni wọ́n ti ń celebrate yìí, tí kò sì sẹ́nì kankan tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò pé ó yá, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ yé ṣe ń tẹ̀ ń ṣe yìí mọ́. Ẹ̀kejì ni wípé tẹ́ ẹ bá wo banner tí wọ́n ta yìí dáadáa, ẹ rí i pé wọ́n kọ síbẹ̀ wípé àwọn ń celebrate new chairman NURTW ní. Eléyìí lẹ́tìkẹ́ o, ó gbẹ̀nù tán. Kódà a tún rí gbọ́ wípé àwọn olórin fújì tó gbajúmọ̀ bíi Àtàwẹ́wẹ́ àti Wàsíù Àyìndé ti pledge support wọn, wọ́n ti endorse Tafa Sego pé ó yá, máa báṣẹ́ ẹ̀ lọ, a wà lẹ́yìn ẹ̀. Kódà ọba oníbà ti Ibaland, Ọba Sulaiman Raji gan ti endorse Sego pé ó yá, máa báṣẹ́ lọ, àwa gbé mandate fún ọ lábẹ́ gbogbo bó bá ṣe wù kó rí, máa báṣẹ́ ẹ̀ lọ. Ó lágbára, ó lẹ́tìkẹ́ o. Ẹ̀yin èèyàn wa, irú ipò wo wá ni a lè ka MC Olúọmọ sí báyìí lọ́wọ́ yìí? Ṣé ká ní òun náà ti di national president NURTW ní, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan lápá MC Olúọmọ? Torí ẹ̀yin èèyàn, bí a ṣe ń wojú ọjọ́ báyìí, nǹkan mà ti change, weather ti yàtọ̀ nínú ẹgbẹ́ NURTW ní Lagos State. Tafa Sego ti di state chairman báyìí. Wọ́n ní ẹni ìlú bá ti fẹ́ náà máa ń yàn lóyè, náà máa ń ṣe lọ́ba. Eléyìí lẹ́tìkẹ̀wò. Àwọn ọmọ ẹgbẹ́ NURTW ní Lagos State, wọ́n fẹ́ Tafa Sego, wọ́n ti gbé mandate lé lọ́wọ́ pé máa báṣẹ́ lọ, àníṣe àwà lẹ́yìn ẹ̀ bíi ké, máa báṣẹ́ lọ. Ẹ̀yin èèyàn, ẹ máa fi dáhùn tiyín náà sí comment section, and please remember to subscribe, like and share this video. Thanks for watching.